Stolen and the vigilante bus burnt, they burn it to ashes. This is it right away. Yeah. So mọ́tò vigilante.
ALF Yorùbá TV.
Ó dàbí nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kẹ́dùmarè kó ṣàánú wa ni. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ lórí fídíò tí mo fi wọlé yìí, àmọ́ ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa náà ti dóòlà ẹ̀mí àwọn ọmọdé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàn jí gbé ní ìpínlẹ̀ Borno. Àdó olóró bú gbàmù lórí àwọn aṣebi o, ogunlọ́gọ̀ àwọn agbébọn báńdíìtì náà ti ṣe bẹ́ẹ̀ súnmọ́nú gbó báyìí ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sí wọn. Olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ó ṣe àbẹ̀wò sí Olùbàdàn tuntun lónìí. Ó ní ó ń ṣe àbẹ̀wò náà láti kí Ládọjà kú oríire ìyànsípò ọba. Ẹ jẹ́ ká gbàdúrà fáwọn àgbẹ̀ o. Àwọn agbébọn ya wọ inú oko lọ́sàn-án gangan, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ogunlọ́gọ̀ àwọn àgbẹ̀ gbé wọgbó lọ ní ìpínlẹ̀ Katsina lásìkò tán ṣiṣẹ́ lọ́wọ́. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé méjì tó tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọlọ́kadà kan ní ìpínlẹ̀ Kogi. Ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Kwara ó ti ń ṣe bẹ́ẹ̀ fẹ́ àmójútó gidigidi lásìkò tá a wà yìí. Àwọn agbébọn náà tún ya wọ inú ìlú, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ màálùú, wọ́n jí kó, wọ́n sì tún dáná sun ọkọ̀ àwọn fìjìláńtẹ́. Lágbọ́n títò òṣèlú, aṣáájú rere ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kì í sì ń ṣe olóṣèlú tó wáyé mọ́yà. Olórí àwọn òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àákú bójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájọ́ balẹ̀. Bí nǹkan ṣe ń lọ náà là ṣe ń bá dọ́gba lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa òun náà ni àrígbà. Ó kí wa pé a kò sinmi tọ̀sẹ̀ yìí, ìsinmi aláyọ̀ Elédùmarè yóò mọ̀ fún wa ṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé láti ẹnu àyànfẹ́ Elédùmarè. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa náà ti dóòlà ẹ̀mí àwọn ọmọdé márùn-ún kan tán jí gbé láti ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, Sulaiman Nguroje, tó ṣe, ó sọ dímọ̀ wípé lẹ́yìn bíi oṣù kan sẹ́yìn táwọn ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ọmọdé 14 tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Adamawa, lásìkò wọn lọ sí ìpínlẹ̀ Anambra, níṣe ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí míì lánàá òde yìí. Nínú ọ̀rọ̀ tó fi léde síta fáwọn oníròyìn, ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé àwọn ọmọdékùnrin márùn ọ̀tọ̀ọ̀tọ̀ kan náà jí wọn kó láti ìpínlẹ̀ Borno wá sí ìpínlẹ̀ Adamawa lánàá tí ń ṣọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, lágbègbè tó pè ní Mubi, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí àwọn ọmọ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé Adamu Musa, ẹni ọdún 16, Sulaiman Idrisi, ọmọ ọdún 10, Sulaiman Muhammadu, ọmọ ọdún 11, Dauda Yaya, ọmọ ọdún 11 bákan náà, àti Muhammadu Aliasanu, ọmọ ọdún 11 òun náà. Ètò ní gbogbo wọn, àwọn márààrún náà jí wọn kó láti agbègbè tó pè ní Gwange ní Maiduguri tí ṣolúlu ìpínlẹ̀ Borno. Èyí táwọn ọmọ òun sì ṣàlàyé wípé arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Aliga Suleiman ó ní ó ṣe bẹ́ẹ̀ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi jí àwọn ọmọ òun gbé wá sínú ìlú ọ̀hún. Arákùnrin Aliga Suleiman tó jẹ́ ajínigbé yìí náà ló ti ná pápá bora o, tó sì ní àwọn ń ṣe ìwádìí lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀, tó sì fi páńpẹ́ òfin gbé láìpẹ́ yìí. Adó olóró búgbàmù lórí àwọn aṣebi o, ogunlọ́gọ̀ báńdíìtì náà ti ṣe bẹ́ẹ̀ sún mọ́ inú igbó ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tó ya bò wọ́n mọ́lẹ̀ nínú igbó kan tí wọ́n pè ní Kunti ní agbègbè Sohongaya ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna. Oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ní lẹ́yìn tí ìròyìn jáde pé àwọn afurasí agbébọn báńdíìtì ọ̀hún wọ́n ti kóra wọn jọ sínú igbó náà, tó sì ti ń pèlò láti ṣe ìkọlù sáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna. Níṣẹ́ ni ikọ̀ ọmọ ogun ojú òfurufú náà wá pa kìtìmọ́lẹ̀ pẹ̀lú.
Náà pa kìtìmọ́lẹ̀ pẹ̀lú ẹlikọ́pútà wọn èyí tí wọ́n ní wọ́n gùn, tí wọ́n sì fi ṣe bẹ́ẹ̀ ju àdó olóró bú sí àárín àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Nígbà tí àdó ọ̀hún sọsẹ́ tán ni wọ́n ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti tójú òfurufú wọ́n jọ ṣe àbẹ̀wò sí agbègbè náà, níbi tá ti ní ogunlọ́gọ̀ àwọn báńdíìtì ọ̀hún òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa, tán sì jó wọn mọ́ inú igbó ọ̀hún. Bẹ́ẹ̀ náà tó sọdún mọ̀ wípé ọkọ̀ amọ̀tàǹkì tán kó ìbọn sí nínú rẹ̀ òun ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ bá ní inú igbó ọ̀hún. Wàyí o, èyí jẹ́ ìtura àti ìròyìn ayọ̀ fún àwọn olùgbé ìpínlẹ̀ Kaduna, pàtàkì jùlọ agbègbè tó pè ní Chinkum yìí, níbi tí àwọn oníṣẹ́ láabi náà tó ti kóra wọn jọ pọ̀ sí láti mọ sọ̀kò bànújẹ́ sídìílé ẹnìkọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Kaduna. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ó ṣe àbẹ̀wò sí Olùbàdàn tuntun lónìí. Ó ní òun ṣe àbẹ̀wò náà láti kí Ládọjà kú oríire oyè tuntun. Olùdíje sí ipò ààrẹ náà látinú ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, òun ni ó kọ̀wọ́rìn pẹ̀lú àwọn èèkàn míì tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀ lọ́ọ̀rẹ́ kí ẹni tó jẹ́ Olùbàdàn tuntun ẹlẹ́ẹ̀kẹrìnléní 40, Ọba Rashidi Ládọjà, èyí tí wọ́n múra ìwúyè fún báyìí ní ilé rẹ̀ tí ń bẹ ní Bódìjà, Ìbàdàn. Òun ni Peter Obi ló ti lọ ṣe àbẹ̀wò sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ṣe ní àlẹ́ wípé ìrírí Ládọjà gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe sẹ́nitọ̀ rí àti ẹni tó ti ṣe gómìnà rí, tó tún wá di ọba nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní gbogbo ẹ̀ ó ní Ládọjà yóò lò tí ó fi ṣe àtìlẹ́yìn àti ìmúgbòrò fún ìlú ọ̀hún. Nígbà tí Ládọjà náà máa fi èsìn, ó lóun dúpẹ́ lọ́wọ́ Peter Obi lórí àbẹ̀wò rẹ̀ tó ṣe sí òun yìí. Oníṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ènìyàn lásìkò yìí wọ́n rí ipò orí adé Olúbàdàn tìlú Ìbàdàn gẹ́gẹ́ bí ibi táwọn ti lè ṣe fàájì àbí táwọn ti lè gbafẹ́. Ó ní bóun ṣe di Olúbàdàn tuntun báyìí, iṣẹ́ mi ńlá náà tún gbélé òun lọ́wọ́ tó ń sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mójútó kárakára kí ìdàgbàsókè tó péye kó lè wà ní ìlú Ìbàdàn. Ẹni tó jẹ́ orí adé ọ̀hún, Ládọjà, ni wọ́n kéde ìwúyè rẹ̀ wípé yóò wáyé níparí oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Bó bá tún ṣe ń lọ, àmọ́ ṣe bẹ́ẹ̀ mọ̀tò yín létí. Ẹ gbàdúrà fáwọn àgbẹ̀ o. Níṣẹ́ ni àwọn agbébọn ya wọ inú oko lọ́sàn-án gangan, wọ́n jí ogunlọ́gọ̀ àgbẹ̀ gbé wọ inú igbó lọ ní ìpínlẹ̀ Katsina. Lẹ́yìn ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn báńdíìtì ní Kankara tí ń ṣe ìpínlẹ̀ Katsina, sí ìyàlẹ́nu, níṣe ni àwọn oníṣẹ́ láabi báńdíìtì ọ̀hún náà tún padà wá ṣe ìkọlù sáwọn àgbẹ̀ ní inú oko wọn ní ọ̀sán gangan tí ń ṣe àná ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tí a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí Bagatin tó fi sójú òpó ayélujára, ó ní níṣe ni àwọn agbébọn ọ̀hún tí wọ́n kóra wọn jọ pọ̀ tán sì pọ̀ bìbà lórí ọ̀kadà náà wọ inú oko lásìkò táwọn àgbẹ̀ tán ń ṣiṣẹ́ oko lọ́wọ́. Níṣẹ́ náà jí ogunlọ́gọ̀ àgbẹ̀ tí wọn kò mọ iye wọn lásìkò tá a fi ń kó ìròyìn jọ tí wọ́n jí wọn kó wọgbó lọ báyìí. Gẹ́ ẹ sì rántí wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ti kọ́kọ́ ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn ní agbègbè tó pè ní Kankara tí ń ṣe ìpínlẹ̀ Katsina yìí láti lè jẹ́ kí àwọn ènìyàn náà kán jọ̀wọ́ ogun sílẹ̀, kí wọ́n sì jẹ́ kí àlàáfíà kó jọba, kán jẹ́ kó gun omi. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ náà tó ti tẹ̀síwájú nínú ìwà bíi ọwọ́ wọn báyìí. Wọn wá ránṣẹ́ sẹ́ni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Katsina, Dikko Radda, àti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Nuhu Ribadu, pé ẹ mọ̀ tètè ṣùgbà wá, torí pé tọ̀sán tòru làwọn oníṣẹ́ láabi yìí náà fi ń ṣọṣẹ́ ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Katsina náà. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé méjì tó tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọlọ́kadà kan ní ìpínlẹ̀ Kogi o. Agbègbè tó pè ní Ayédè ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu ní ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọdún mọ́ láti orí ìkànnì Kogi Plus lójú òpó Facebook rẹ̀, ibẹ̀ ló ṣe ní àlàyé sí wípé ọlọ́kadà kan tán pé orúkọ rẹ̀ ní Sunday Babatunde Joseph, ó ní ó di àwátì láti bí ọjọ́ 3 kan báyìí lásìkò tó ń ṣiṣẹ́ ọ̀kadà rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Kàbà yìí. Gẹ́gẹ́ bá ṣe wá sí ní àlàyé pé lẹ́yìn tí àwọn agbófinró tí wọ́n gbọ́ sí.
Ọ̀rọ̀ ọ̀hún láti ọ̀dọ̀ àwọn ọlọ́kadà akẹgbẹ́ rẹ̀ tán fi ọ̀rọ̀ náà tó wọn létí náà bẹ̀rẹ̀ ìwádìí finifini, tán sì wádìí ọ̀rọ̀ dáadáa níbi tí wọ́n ti padà kẹ́fìn pé àwọn méjì tẹ́wọ̀n lójú mọ́mọ́wòrán yìí, wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àti ìṣekúpa arákùnrin ọ̀hún. Báyìí náà ṣe fi páńpẹ́ òfin gbé wọn lọ́jọ́ 13 tí ń ṣe àná òde yìí, oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, tán sì ti ní wọ́n ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí. Bẹ́ẹ̀ wọn náà ti ń jẹ́wọ́ bẹ́ẹ̀ o pé àwọn lọ́wọ́ nínú ìjínigbé ọlọ́kadà ọ̀hún àti bí ó ṣe ṣe bẹ́ẹ̀ bá ṣe gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Kwara, ó ti ń ṣe bẹ́ẹ̀ fẹ́ àmójútó gidigidi lásìkò tá a wà yìí. Àwọn agbébọn náà tún ya wọ inú ìlú ọ̀hún, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ màálùú, wọ́n jí gbé, wọ́n tún ṣe bẹ́ẹ̀ dáná sun ọkọ̀ àwọn fìjìláńtẹ́. Lónìí, ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, lóòrọ̀ kùtùkùtù ní nǹkan dédé aago 6:30 ìdájí ó lù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́, ó ní wọ́n ní àwọn agbébọn ọ̀hún wọ́n wọ agbègbè tí wọ́n pè ní Eruku ní ìjọba ìbílẹ̀ Èkìtì, ní ìtòsí ààlà tí ń bẹ ní Ẹgbẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kwara náà. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́bi pé níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà ni wọ́n wọnú ìlú náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ màálùú, tó tún dáná sun ọkọ̀ àwọn fìjìláńtẹ́ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ẹ̀ sì rántí wípé lánàá la múròyìn náà jáde níbi tí àwọn olùgbé ìpínlẹ̀ Kwara tí wọ́n ti fi ohùn léde síta wípé ó sú àwọn o, àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ n tí ń ṣẹlẹ̀, àwọn ò sì lè dé mọ́ra mọ́. Àwọn olùgbé Ìsánlùsìn ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbégi dínà wípé kí ọkọ̀ kankan kó má bàa kọjá, àfìgbà tí ìjọba ìpínlẹ̀ bá tó ṣe bẹ́ẹ̀ báwọn dá sí ọ̀rọ̀ ọ̀hún lórí bí ètò ààbò àwọn bó ṣe di ohun àfisẹ́yìn tẹ́gùn fi ń sọ báyìí. Ojoojúmọ́ ní ìṣẹ̀lẹ̀ láabi àwọn agbébọn Fúlàní darandaran ló ń wáyé ní ìpínlẹ̀ Kwara, tásìkò tó sì ń lọ lórí rẹ̀ tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kò sì tí ì ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ akin kankan, gẹ́gẹ́ bí àlàyé táwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ṣe lánàá òde yìí. Lágbọn òṣèlú nífìsẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Aṣáájú rere lààrẹ Bọ́lá Ahmed Tinubu, kì í sì ń ṣe olóṣèlú. Ń ṣe ni ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lánàá lásìkò àpérò kan tó wáyé ní Abẹ́òkúta tí ṣe ìpínlẹ̀ Ògùn. Òun ẹni tó jẹ́ olórí fún àwọn òṣìṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ń ṣe ní àlàyé tó sì júwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí adarí tí kì í sì ń ṣe olóṣèlú lórí àwọn ìgbésẹ̀ tí ààrẹ ń gbé. Ó ní ní kété tí ààrẹ dé orí ipò ló yọwọ́ ìrànwọ́ epo. Ó ní olóṣèlú ò ní ṣe léyìí, yóò máa dọ́gbọ́n dọdẹ àwọn ará ìlú ni tí ó fi lè rí ipò náà dé ní sáà ẹlẹ́ẹ̀kejì. Ó ní ṣùgbọ́n tààrẹ Bọ́lá Ahmed ò rí bẹ́ẹ̀ o, ó wá láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni, kò sì kọ nǹkan tí yóò bá dà tó bá jẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ wà ayémọ́yà ni, kò ní máa gbé àwọn ìgbésẹ̀ yìí láti àsìkò yìí. Ó ní gbogbo ìgbésẹ̀ tààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé yìí, ẹ̀yin ẹ fọkànbalẹ̀, ẹ rí àbájáde rere rẹ̀ ní sáà tó ń bọ̀ tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ṣe bẹ́ẹ̀ gun orí àlééfà tán. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa gbé ìròyìn náà wọlé lẹ́kùnrẹ́rẹ́ tá a fi mọ̀ ṣẹ́nu wa ní rere síbí fún ti àsìkò yìí.
What I just said goes to this effect or speaks to the choice that President Tinubu had to make. He could either be or make the choice that he'll be a politician or he'll be a leader. Let me tell you the difference between the two. A politician thinks about the next election. A leader thinks about the next generation. If President Tinubu had decided or opted to be a politician, trust me, the reforms you see now, which will have their consequences naturally, will only start in his second term. He will only embark on those reforms in his second term. But because of the conviction he had, and because he knew he had a job to do, not for himself, not for the purpose of the next election, but for the purpose that he was thinking of the next generation, he decided to start these reforms from day one, risking everything. But we thank God that Nigerians are so astute, they've become so astute That even they have seen and they understand where Mr. President is coming from and where he is going. We thank God, we thank Nigerians, we thank those of you who have been able to send that message, that dire message which initially everybody was armed akimbo, that well, oh, we're hungry, we're hungry. But they realized all Mr. President has done is to press the reset button that should have been pressed.
ALF Yorùbá TV.